Pẹ̀lẹ́, sorry, ẹ bá ń dàgbà. Sorry, sorry, ẹ fọwọ́ di orí ọmọ mú. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, sorry, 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 ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́. Ah, kò easy. Ah, díẹ̀ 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 díẹ̀. Ah, sorry, sorry. Ah, mo ti ṣe rí, ó lágbára. Ẹ bá ti iná, ẹ bá ti iná kó márùn bọ́ta. Ẹ kú ewu ọmọ o. Ẹ jókòó yín. Ah, ẹ má tiẹ̀ tẹ̀ báyìí, ẹ má tiẹ̀ ṣe báyìí rárá rárá. Ọlọ́run yóò wò, yóò dá sí o. Màmá tó bímọ yẹn rèé. Ẹ gbé ọmọ yẹn, ṣé ẹ lè ra gbé fún wọn? Ẹ wà bá a daṣọ bojú ẹ díẹ̀. This is the woman tí wọ́n lóyún tá a gbé wọn wá ní, ṣé last week kọ́ nìyẹn ni? She was the woman we brought last week tí wọ́n lóyún, tóyún yẹn ga gan. In fact, tí oyún yẹn ti kọjá date. Ẹ gbé fún wọn, ẹ gbé fún wọn. Sorry, sorry, sorry. Wàrà dàkínní bò lọ́wọ́ díẹ̀. Ọlọ́mọ yọ ọlọ́mọ tuntun. Ìjẹta lẹ bímọ ẹ? Ìjẹrin Friday ni wọ́n bímọ, ìjẹrin Friday. Oh, say we want to thank God for God's protection. Though operation ni wọ́n ṣe, it was operation, operation ni wọ́n ṣe. So níjẹrin, so all the same, ìyá wà, ọmọ náà wọ́n rẹ̀ pé ọkùnrin ni àbí ọkùnrin làǹtìlanti. Ẹ dẹ̀ má gbàgbé pé this was the woman tí ọkọ wọn kú ní ọdún yìí. Ó dà pé oṣù wo lẹ́sàn yẹn náà? Oṣù keje. Ẹ ra sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ pariwo. Inú oṣù keje, that was July, ní July 26 òní ọkọ wọn kú. Wọ́n ti bímọ méjì tẹ́lẹ̀, so wọ́n wà nú oyún tí ọkọ wọn fi kú. Ọkọ wọn ní trailer driver is her husband is a trailer driver tó jẹ́ pé wọ́n pàdé ìjàmbá lójú ọ̀nà. Atọ́kùnrin àtobìnrin tó ń wò mí, ohun tá a jẹ là ń wà, á ní pàdé ní tí ó jẹ wá. Story wọn wá wà touching gan. Wọ́n dáwó fún wọn lọ́jọ́ yẹn, about, is it 400 plus 400,000, about 425,000. Ngbà wọ́n ṣiṣẹ́ abẹ lọ́tọ́, ṣiṣẹ́ abẹ bọ̀, èló ni wọ́n gbà ní hospital náà? Gbogbo owó tán gbà pátápátá ẹ́, 460,000 lówó tán gbà lọ́sípítù àti treatment ẹ́ àti gbogbo tán rà pátápátá pátápátá. Àwọn yẹn dá 425,000 fún wọn, wọ́n dẹ̀ ná 460,000 ní hospital. Now, ibi tá à ń lọ gangan rèé, bá mi ṣí ẹ̀. Obìnrin yìí ó ń sọ̀rọ̀ kan pé látìgbà tí ọkọ àwọn ti l'accident, wọ́n ní anybody ò béèrè àwọn. Ẹ wo ìwọ̀nba bẹ́ẹ̀ bá ṣe mọ́ sọ, ẹ má pariwo. Ìwọ̀nba bẹ́ẹ̀ bá ṣe mọ́ sọ, ó yẹ ẹ̀sọ́ bá ń gbé sọ́dọ̀ wọn díẹ̀ sí ẹ̀sọ́ láti gbà yẹn.
Látìgbà yẹn.
Ẹ má sọ̀rọ̀ jù, díẹ̀díẹ̀.
Family ọkọ kankan ò béèrè mi.
Family ọkọ kankan ò béèrè yín.
Bẹ́ẹ̀ni.
Now I am calling on to the family, the husband, the family of our husband. I am calling upon them. Àǹtí ti bímọ o, ẹ yọjú o. Tọ́lá àǹtí sọ pé láti gbà yẹn àwọn ò rí family ọkọ kankan. Eré abo ní bìtẹ̀ márìsì?
Ìlọrin sà.
Ìlọrin, Ìlọrin, eré abo nílọrin?
Ìdí Àpẹ́.
Ìdí Àpẹ́ nílọrin. Family ọkọ wọn ní wọn yọjú. We are not síbí láti drag anybody out, but n tá a lè ṣe náà rèé láti pè wọ́n jáde pé kán try kán jáde sí ọ̀rọ̀ arábìnrin. Ó ti bímọ báyìí, kò rí anybody. Àwa gan ò mọ̀ ṣe mọ̀. Ó kàn wá church, bó ṣe wá church about bóyá ó ti tóṣù kan báyìí ló sọ ìlàkọjá rẹ̀. Bọ́ndẹ̀ ṣe sọ ìlàkọjá àwọn tọ́lọ́kọ̀ àwọn ti kú bàbá ẹ̀, àwa kàn gbé wọn sí láì ìrànlọ́wọ́ dẹ̀ dé. Bí ìrànlọ́wọ́ ṣe dé, ó di pé wọ́n lọ hospital tán fi bímọ. Ó dà pé ẹ sọ pé ẹnìkan ló wọ́n ná, ẹnìkan ló wá yín wá. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹnìkan tá lẹ́ni yẹn, àǹtí yín lẹ́ni yẹn. Wọ́n wá lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ lọ lọ́jọ́ yẹn. So láti jọ́ yẹn, ta ló béèrè yín?
Lẹ́yìn màámi nìkan tán pè mí lórí fóònù.
Ẹ bá ń lé kí n lẹ́nu. Okay, very good. Ẹ lẹ́yìn ta ni?
Lẹ́yìn màámi nìkan tán.
Lẹ́yìn mọ́mí yín tó pè ní lórí fóònù. Now, family, kí ló ṣẹlẹ̀? Ẹ̀tọ́ náà yẹn wọ́n ẹ̀ so wọ́n ní lẹ́yìn mọ́mí àwọn tí wọ́n pè àwọn lórí fóònù. So family ọkọ wọn ti kú o, ọkọ wọn ti kú o.
Wọ́n ní anybody ò náà ní àwọn náà ò tí ì bá sọ lọ́run, tí ì bá sọ lẹ́yìn, tí ì bá sọ lọ́run àtọ́lẹ́yìn tí ẹ̀ ń follow wa yín supporters. Báwo lobìnrin yìí ò bá ṣe ṣe? Ọmọ làǹtìlanti rèé, ọmọ tuntun rèé, ọmọ tuntun jòjòló rèé, ọmọ tuntun jòjòló rèé. Very wonderful son, ọmọ pupa, ọmọ jòjòló ọkùnrin rèé, ọmọ ọjọ́ 4 péré ni. Mọ̀mọ́ ẹ̀ ti bímọ. Ẹ wò ó, ṣe mọ́tàn yìí, ibi tá a fi sí rèé, ibi kò gbé padà kò ní chọ́ọ̀chì la wà yìí o, káàmpù wa la wà yìí ní Àgbàlá Gabriel. Kò ṣe ẹdún ṣe ẹ̀ níbi tẹ́ ẹ lé lọ ni.
Mo ní ibi tí mo lè lọ.
Ok.
Ní Ìlọrin tí mò ń gbé ní.
Lọ́dọ̀ ta ni?
Èmi nìkan náà ni mò ń dá gbé.
Ẹ̀yin nìkan náà lẹ̀ ń dá gbé ń bẹ̀.
Tí bá ní lọ́dọ̀ màámi, kò sí owó kankan lọ́wọ́ wọn.
Mi gbọ́ yín.
Èmi nìkan náà ni mò ń dá gbé ní Ìlọrin.
Ẹ̀yin lẹ̀ ń dá, ẹ má pariwo sọ̀rọ̀, ẹ̀yin nìkan lẹ̀ ń dá gbé lọ́rin.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́n.
Tí mo bá ní kí n lọ sí ọ̀dọ̀ màámi tó daddy mi ti kú, kò sí nǹkan lọ́wọ́ ìyá náà.
Kí ni ẹ ti ń débi o? Mo ń gbọ́ yín.
Kò sí nǹkan lọ́wọ́ ìyá tí bá ní kí n lọ
Kò sí ẹ̀kan lọ́wọ́ mọ́mì yín. Tẹ́ bá sọ pé Tẹ́ bá ní kí wọ́n lọ sọ́dọ̀ mọ́mì, kò sí ẹ̀kan lọ́wọ́ wọn.
sí lọ́dọ̀ màámi. Kò sí nǹkan lọ́dọ̀ wọn.
Kò sí ẹ̀kan lọ́wọ́ wọn. Kí wàá lè fẹ́ sọ fáwọn èèyàn báyìí? Kí ni àròyé yín? Èrò pọ̀ tó ń wò yín. Kí lè fẹ́ sọ fáwọn èèyàn tó wò yín lálẹ́ yìí?
Kó jọ̀ọ́, kó ṣàánú mi àti jẹ àti mú.
Kán jọ kán ṣàánú yín àti jẹ àti mu.
Àsìkò tí màá tún máa fi yíwọ́ padà, tí màá fi máa pawó padà.
Ok, n tí àǹtí ń sọ ni pé kí àwọn èèyàn jọ kán ṣàánú àwọn pé àti jẹ àti mu ní táwọn fún mi yóò padà. Wọ́n lẹ́nìbọ̀dọ̀ oṣù já wọn. Wọ́n ní màmá àwọn náà táwọn ò bá ní káwọn lọ bá, kí lẹ́ni wọ́n ṣe wọ́n náà pé wọ́n kò sí nǹkan kan lọ́wọ́ wọn.
Kò sí owó Ọ̀dọ̀ wọn tún làwọn ọmọ mi méjì kan wà.
Ọ̀dọ̀ mọ́mí yín tún làwọn ọmọ yín méjèèjì tún wà. Eléyìí lágbára o, eléyìí lágbára. Well, ẹ tí ẹ̀kọ́ bá mi congratulate arábìnrin náà pé ó lọ láyọ̀, ó dẹ̀ bọ̀ láyọ̀. Gbogbo ẹni tó ń sọ operation kọ́ ni wọ́n ń dé. Gbogbo ẹni tí ò sọ operation kankan ni wọ́n ń dé. Ẹlòmíì bímọ kú, ẹlòmíì òun kú, àfihàn wọn o. Ṣùgbọ́n arábìnrin bó tiẹ̀ sọ operation, bó tiẹ̀ wá sọ operation lóòótọ́, ó wà, ìyàwó àwọn ọmọ náà dẹ̀ wà. Inú mi dùn. I am so happy. Gbogbo owó tán dá fún wọn ti ná tán lọ́sípítù. Wọ́n dá 425,000 lọ́sàn-án yìí ni mò ń gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ discharge wọn torí 35,000, àbí wọ́n ní wọ́n fẹ́ discharge wọn torí 35,000. Instantly, kí mo ní kọ́ ṣe? Bra Festus dà? Kí mo ní kọ́ ṣe instantly? Kí náà ṣe sí wọn? Wọ́n send ẹ̀ instantly. Mo ní kọ́ńtà send ẹ̀ fún wọn kóbìnrin fi dé. Now, ẹlẹ́ẹ̀fẹ́ràn lọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn àti jẹ àti mu àti kíni?
Àti nǹkan tí màá fi máa yíwọ́ padà. Torí mo
Àti ní tẹ́ẹ̀fì máa yíwọ́ padà torí kíni?
Torí mo ti bímọ, nǹkan tí màá Ṣiṣẹ́.
Torí ẹ ti bímọ. Ok, very good. Ká tó parí, màá fi nọ́mbà ọmọbìnrin yìí lẹ̀, màá dídí fi nọ́mbà rẹ̀ lẹ̀ fẹ́yìn tí wọ́n fi máa kí time to time. Ọmọ yìí, ọmọ òkú ọ̀run ni. Bàbá rẹ̀ ti kú, bàbá rẹ̀ ò dúró rí. Hey, bàbá rẹ̀ ò dúró rí, bàbá rẹ̀ ò dúró rí, bàbá rẹ̀ ò dúró rí, bàbá rẹ̀ ò dúró rí. His father could not wait to see this glorious child. Ọmọ ológo lọmọ yìí. Toró yà mí lẹ́nu bó ṣe jẹ́ pé wọ́n dé chọ́ọ̀chì mi, kì í sọmọ ìjọ, kì í ṣẹ́ni tó ti ń wá tipẹ́. Akànrí suddenly ó kàn wá ọdẹ béèrè fúnra lọ́wọ́ tí wọ́n náà jókòó jókòó sí church. Ní tó wá bá fún mi nínú ọ̀rọ̀ rẹ̀, tó ọ̀rọ̀ wọn lọ́jọ́ tí wọ́n sọ̀rọ̀ ni pé oyún yìí ti kọjá oṣù 9, pé kódà ó ti ń kọjá oṣù 10 báyìí, àti pé ọkọ àwọn ti kú. Wọn àpẹ ẹni tọkọ ẹ ti kú wọn kò lè sí nǹkan gangan fún un. So ẹni tọkọ ẹ gan wà láyé gan, ẹlòmíì ò ní nǹkan kan lọ́wọ́, ká máa sọ pé ẹni tí ọkọ ẹ ti kú tó tún wá wà nú oyún tí ọkọ ẹ fi kú. Ẹ ó rí àánú gbà. Lovers, ọ̀rọ̀ ire o, òun lẹ gbọ́ yìí. Ẹ já kí arábìnrin pé ó kú ewu ọmọ o, ojú ọgbẹ́ yẹn yóò san o. Tẹ bá rí bó ṣe rìn bọ́ta, ẹ ti rí i pé ah, nǹkan ṣe fún un ó lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ abẹ ìyín lórúkọ Jésù, ó jẹ́ àṣemọ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ yóò gbàkóso ayé yín. Ọlọ́run yóò tún omi ara àti ẹ̀jẹ̀ ara yín ṣe. Arábìnrin àdẹ̀gbàdúrà fún yín, Ọlọ́run yóò gbógo fọlẹ̀ yín, yóò gbé yín dìde. Àǹtí àmọ́ mọ̀mọ́ yìí báyìí, ó nílò ìrànlọ́wọ́ lórí ọmọ yìí, kó náà dẹ̀ bẹ̀rẹ̀ ọjà, kó bẹ̀rẹ̀ ọjà. Ọkọ ti kú, kò sọ́kọ̀. Ẹ wò ó, kò dẹ̀ ṣe anybody tó. In fact, n tá a ṣe at risk ni, n tá a ṣe at risk ni, because àǹtí wọn nìkan náà ló wálé ṣán wálé kan tó ṣe mẹ́ operation. Wọ́n ti ṣe kan tó dé. Ṣẹ̀dẹ̀mọ̀ kó yẹ kí one of the family kan tọ́ bọ̀wé kan tó dé. Kí ló ṣẹlẹ̀ gan pẹ̀lú ẹ fún ní just one minute?
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú family? Just one minute, kí ló ṣẹlẹ̀?
Ọkọ tó ṣẹlẹ̀ ní kókó tó di pé ọkọ mi kú.
Kó tó di pọ́kọ yín kú.
Mo jẹ́ni tó lawọ́ tí mo máa ń fún wọn ní nǹkan. Látìgbà tí ọkọ mi tó wá kú tó báyìí tí wọn ò rówó kankan lọ́wọ́ mi mọ́, kò sí ẹni tó nífẹ̀ẹ́ mi mọ́.
Ẹ ní sùúrù. Ok, kọ́kọ́ yín tó kú, ẹ jẹ́ni tó lawọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ń fáwọn èèyàn ní nǹkan. Nígbà ọkọ yín ti wá kú tí ò sí yẹn kan mọ́.
Mi ì rí wọn, tí bá pè wọ́n máa ju nọ́mbà mi sí blacklist.
Tẹ́ bá wá pe àwọn èèyàn, wọ́n máa ń sọ pé ìgbà kínní kan la máa mọ ìgbà kí ìgbà kínní náà, ìgbà kanjú là mọ̀ rẹ̀. Yes, ìgbà kan, because ó yẹ kárábìnrin kó ó yẹ kí oyún tó níyẹn, ó yẹ kán ṣúgbà wọn, ó yẹ kán ṣúgbà wọn, ó yẹ kán ṣúgbà wọn. Mi blame anybody náà, mi blame anybody, because ohun tó kálukú ńlá kọjá, Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ tó fi jẹ́ pé wọ́n ti ṣe operation tán, time tẹ́ fi wà ní church, mi rò pé mo rẹ́ anybody wẹ́. Ẹja fi gbò yẹn lẹ̀, ògo ni fọlọ́run lókè ọ̀run. Ntẹ́ wá nílò, ẹ jẹ́ káwọn yẹn mọ̀. Ó yá, gbé sójú wọn. Kí lẹ nílò báyìí? Ẹ ti bímọ báyìí.
Ìrànlọ́wọ́ ni mo nílò sà.
Ẹ́?
Ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́ láti fi ṣe kíni?
Láti fi máa ṣiṣẹ́ àti fi jẹun, tọ́jú ọmọ yìí.
Láti máa ṣiṣẹ́, láti jẹun, Láti tọ́jú ọmọ yìí.
Bẹ́ẹ̀ni sà.
Torí pé opó ni yín. Opó ti bímọ o. Ẹ̀yin opó, ẹ bá ń ṣúgbà wọn. Ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́, ẹ̀yin bàbá bàbá, ẹ ṣúgbà arábìnrin, ẹ má jẹ́ ojú òun nìkan. Àwọn mẹ́ta la gbé lọ́jọ́ tá a gbé wọn, tẹ́ ẹ bá rántí. A gbé obìnrin opó kan, ó bímọ mẹ́rin, ọkọ ẹ̀ ti kú. A gbé kan náà, ó bímọ mẹ́rin, ọkọ ẹ̀ sá lọ, ó lọ fóbìnrin mi. Tẹ́ ẹ bá gbàgbé, obìnrin ilẹ̀ lẹ́ẹ̀kẹta tó bí, obìnrin lẹ́ẹ̀kẹta tó lóyún, ó ti wá bímọ báyìí. Owó tán dá fún wọn lọ́jọ́ yẹn, á pín fún wọn. N tó ka àwọn was 425,000. Ẹ wo àbọ̀dé hospital, 460,000 náná, kò tí ẹ̀ kú nǹkan kan. Ìbí mo tún ní ká ẹ̀ṣẹ̀ ṣewó sí wọn lọ́sàn-án yìí. Ẹ dákun, ẹ̀yin tí Ọlọ́run ó ràn lọ́wọ́, ẹ̀yin tẹ́yin náà rí àánú gbà, tẹ́ ò ní lórúkọ Jésù, ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún wọn, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa pè wọlé ká gba kọ́ láàrin ìṣẹ́jú 10. Ó dáa kó máa ṣe nǹkan báyìí, á fún ní nǹkan báyìí. Níbo wá lẹ fẹ́ gbéṣẹ́ bẹ́ẹ̀ padà sọ́dọ̀ mọ́mì ni? Báwo lẹ ṣe fẹ́ ṣe pẹ̀lú tẹ́ ń sọ pé kò séèyàn, kò sí anybody? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ó yá.
Mo fẹ́
Hello, ma.
Mo fẹ́ wá sí Ìlọrin bíbá yìí.
Sórí ètò lẹ́wà ma. Ẹ ra ma, God bless you ma. Ẹ ra ma.
Yes, sir.
Yes ma.
Yes, sir. Mo fẹ́ support woman tó ṣe ìbímọ yẹn ni. Congratulations to her.
Yes ma.
Because mo wà ní orí ètò náà níjọ́ tí ẹ bá mẹ́tẹ̀ẹ̀ta wá.
Lọ́jọ́ yẹn. Lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, sir.
Bẹ́ẹ̀ ni.
Oh, màá send 30,000 sí wọn.
Wọ́n láwọn fún 30,000. Tó bá ti ń pè mọ́, bá ń pàtẹ́wọ́ fún Jésù, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
30,000 naira, sir.
Ẹ ṣé, God bless you ma. Ẹ ṣé. Ẹ má tẹ̀, ẹ má tiẹ̀ tẹ̀, ẹ má tẹ̀. Ẹ kàn máa sọ níbi tẹ́ ẹ jókòó sí pé ẹ ṣé gan. Ẹ má tẹ̀, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má tẹ̀. So God bless you.
Ẹ ṣe operation ẹ má tẹ̀ yẹn.
Wọ́n ṣe operation tán ni o. Wọ́n ti fún wọn ní 30,000 naira. Mo bá wo comment yẹn, 07054900751. Account number one bẹ́ẹ̀, 07054900751. Ẹlẹ́fẹ́ tajà, ẹ fẹ́ tọ́jú àwọn ọmọ yìí. Then báwo ni ibo lẹ́ẹ̀mọ̀ gbé báyìí? Kí lẹ fẹ́ ṣe lórí ilé gbígbé?
Mo fẹ́ kó wá sí Ìbàdàn sà.
Ẹ fẹ́ kó wá sí Ìbàdàn láti máa wá sí church. Ah, èmi ò mà ní kẹ́ ẹ kó wá, ẹ máa padà sí Ìlọrin pẹ̀lú àwọn family yín.
Mi ní family kankan nílọrin.
Ẹ?
Mi ní family kankan nílọrin.
Ẹ ní family kan lọrin? Àwọn tó wà ń bẹ̀ ńkọ́? Ìbámu yẹn yín ṣì wà ń bẹ̀.
Kò sí èèyàn mi kankan nílọrin sà.
Hello ma.
Hello, Daddy.
Yes ma.
Yeah, máa fún màá yẹn ní 10,000.
₦10,000.
40,000 naira, sir.
God bless you ma. Ẹ ṣé ma. God bless you ma. God bless you ma. Ẹ má bá ń lé àwọn kìíní. Hello, ẹ má bá ń lé wọn. Hello sir. Yes ma. Amen. Àmín, àmín.
Congratulations, madam.
Wọ́n kí ẹ má tẹ̀sẹ̀, ẹ má tẹ̀, ẹ má tiẹ̀ tẹ̀sẹ̀, ẹ jókòó yín.
Ẹ tún máa dúpẹ́ ká tún máa dúpẹ́ pé ìyá wà, ọmọ wà.
Ọmọ wà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣù ẹ jọ máa send 40,000 sí.
Ah, 40,000 naira.
Sir.
Ẹ ṣé, ẹ jẹ́ sà, ó jẹ́ lọ.
80,000 naira, sir.
Ó jẹ́ 80,000. Ẹ ṣé sà, ẹ ṣé sà, thank you sir. Ẹ ṣé sà. Wow, mo bá yín dúpẹ́ o. Ẹ bá ń lé àwọn kínní.
07054. Hello, ma.
Hello?
God bless you.
Hello?
Hello, ma. Yeah.
Send 20,000 sóbìnrin yẹn.
20,000.
100,000, sir.
Ó jẹ́ 100,000 Ó jẹ́ 100,000.
100,000, sir. ₦150,000, sir.
Eh?
₦150,000.
Wọ́n fún wọn 50,000.
Yes, sir.
Wow. Ọlọ́run ó máa ṣe o, Ọlọ́run máa ṣe o. Opó ni wọ́n. Ẹ̀yin opó, ẹ̀yin opó tẹ̀ tó, ẹ bá ń dìde sí wọn. Ẹ̀yin èèyàn tẹ̀ kí n ṣopó, ẹ bá ń dìde sí wọn. Ẹ̀yin bàbá, ẹ bá ń dìde sí wọn. Ẹ̀yin màmá, ẹ̀yin bọ̀dá, ẹ bá ń dìde sáǹtì. Ẹ jẹ́ kó ráàánú gbà. Yes, hello, sórí ètò lẹ́wà coach. Hello, sórí ₦40,000.
190,000, sir.
₦40,000.
190,000.
God bless you. God bless you, ma. Ẹ ṣé, ma. God bless you, ma. Ẹ ṣé, ma. Wow, I am always surprised with your generosity. I am always, ó máa ń yà mí lẹ́nu. Mo sáà mọ̀ pé tí n bá ti dé mo. Ẹ́ Ẹ ṣé.
195,000, sir. 195,000, sir.
Mo sáà mọ̀ pé tí n bá ti dé, ẹ wọ́n fún wọn 10,000 bí báyìí.
205,000, sir.
205,000.
Yes, sir.
Ẹ má bá ń lé àwọn kìnnìún.
225,000, sir.
Wow, 225,000. Wow. Obìnrin yóò ra àánú gbàgán bí. Ẹ Èló ló pé?
235,000, sir.
₦10,000.
235,000, sir.
Oh, wow. Ṣé àmọ́ dúpẹ́ lórí ìjókòó bá ń gbé sójú ẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Oh, má tẹ̀ o, má tẹ̀ o, má tẹ̀ o. Hello. Orí ètò, yes ma, orí ètò lẹ́wà ma. Yes, mommy. Yes, ma. 20,000.
255,000, sir.
Ó jẹ́ 255.
255,000, sir.
Wow, ẹ ṣé ma.
Ẹ ṣé gan ma.
Thank you, ma.
Dúpẹ́ ọ̀sán gan.
Oh, don't cry. Don't cry. Don't cry.
255,000, sir.
Don't cry. Don't cry. It is well with you in Jesus' name. The Lord bless you and uphold you. Yóò dáwọ́ lé ọmọ yìí. Àtẹ̀yìn àtọmọ yín, ẹ yè lórúkọ Jésù. Don't cry, don't cry. Ìyá ń sunkún, ń sunkún. Ó yá, ó yẹ, bá ń kà á. Ẹ bá ń wo comment, ẹ dá mi lóhùn. Ẹ bá ń wo ó jẹ́ lóòótọ́ fún wọn. Ó jẹ́ 255,000 níbí náà.
255,000 naira, sir.
Ọ̀rọ̀ àánú gbà lórúkọ Jésù. Hello, sir. Yes, sir. Ẹnìkan fún wọn ní 10,000.
₦265,000, sir.
Sàákìlẹ̀ sọ, sir.
265,000.
Daddy fún wọn ní 10,000 naira. Thank you, Daddy.
275,000 naira, 275,000 naira, sir.
We love you. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Ó jẹ́ lò ó.
275,000 naira, sir.
Ó jẹ́ two.
75,000 naira, sir.
Ẹ̀kan mọ́ sọ pé wọ́n ṣe é.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Obìnrin opó yìí ń dúpẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́
Ó ń dúpẹ́. Èmi aláìlè nìyàn. Èmi aláìlè nìkan.
Ẹ ṣé gan o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ má bá ń lé àwọn kinní yẹn.
Forí sọpọ̀ o.
Àmì kẹ́nìkan gbà lọ́wọ́ ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ rí pé ó ń ṣe nǹkan.
Àìlọ́dẹ o.
Àmín.
Ẹ ṣé o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín. Ẹ gbàdúrà tán gbà wọ́n láàní lọ́rin àjò alọ́ mọ́dé. Ẹ bá ẹ mọ̀ dúpẹ́ ẹni wọ́n ṣe tán ṣàánú ẹ̀yìn àtọmọ obìnrin opó ní báyìí o. Ẹ máa pè wọlé 07054900751. Ẹ̀yin tẹ́ fẹ́ kí wọ́n pè wọ́n mọ́ ẹ ṣèbí Thursday ní némi Friday náà bí màá bí ṣé Friday ní Friday yẹn á sọmọ lórúkọ ń chọ́ọ̀chì, á sọmọ lórúkọ ń chọ́ọ̀chì. Wọn bá wa tá a bá wà ní chọ́ọ̀chì, á jẹ bisikíìtì àti mineral, ó ti tán, kò sí paparazzi kankan. Ẹ sọmọ lórúkọ, bisikíìtì àti mineral. Àwa àránṣẹ́ náà á mú mọ́ọ̀tì, ẹ̀yin ọmọ lẹ́fì ẹ̀ mú bígí cola àbí ẹ̀ mú pure water. Kí tiẹ̀ ni ta ní fún yín kó Hollandia kọ́ Hollanki ni. Ṣé owó tán dání ọ̀nà ẹ̀fún Hollandia ni. So a ṣe kó mọ̀jàre ní Friday, bisikíìtì àti pure water àti a fi ṣe yín lọ́hùn. Ọlọ́run ṣeun. Kínú obìnrin dùn, kó má fi ìbànújẹ́ tọ́mọ. Ọkọ ti kú, ọkọ ti kú, ọkọ ti kú, ó wá ń kọ́ ọmọ mẹ́ta tòun. Operation yẹn sà, kó tó gbé yóò kọ́ máa jẹun náà, yóò kò lè iṣẹ́ náà sà. Téèyàn bá sọ operation, ó máa tó táìmù ó kéèyàn tó lè iṣẹ́ náà. Téèyàn bá sọ operation, ó máa ń tó gbà ó kéèyàn tó lè iṣẹ́. A month kí ni? A month kọ́, a month kí ni? Àwọn èèyàn ń pè wọlé jàre. A month ní operation àbí ìwọ ò mọ tó ń ṣe ẹ má. Yes ma, yes ma, yes ma.
A máa fún obìnrin tí wọ́n gbé yẹn.
Tí ó ṣe operation bímọ yẹn.
Yes ma.
Fún wọn ní ₦50,000.
₦50,000.
325,000, sir.
Ẹ ṣé o, God bless you.
325,000.
Ó jẹ́ lò ó.
325,000.
325,000. Ẹ ṣé mà, God bless you, mami. Àmàdúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o ma.
So lágbára Ọlọ́run, màá transfer ẹ̀ sí àkáǹtì yẹn ní ìsìn.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé. Bá ń gbójú òun dúpẹ́. Mọ́tẹ̀ mọ́tẹ̀ mọ́tì ẹ̀tẹ̀ yìí, jókòó bó ṣe jókòó òun don't tẹ̀. 07054900751. Ẹ má yẹ kán scam yín o. Account number kan ṣoṣo tá à ń lò, èèmọ̀ àlọ́ pé àlọ́ nǹkan kan, ẹyọ kan péré ni. Ẹyọ kan yẹn dẹ̀ ní 0199131544, 0199131544, GT Bank, Gabriel Ademola Musa Wabambe. God bless you. Ẹ máa ṣé o, ẹ máa ṣe, ẹ máa dúpẹ́ o, ẹ ṣé. Àǹtí máa dúpẹ́, ó rà máa dúpẹ́ bẹ́ẹ̀ yẹn, ó rà máa dúpẹ́ bẹ́ẹ̀ yẹn.
325,000, sir.
Ẹ Ẹnìkan fún wọn 10,000.
325,000. 335,000, sir.
Ẹ ló orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà. Yes sir. Wọ́n kí yín pé congratulations ẹ.
355,000, sir.
20,000, okay.
355,000.
Sàákìlẹ̀ náà sà. Daddy láwọn send 10,000.
365,000.
₦365,000. Ẹ máa ṣe o, ẹ máa ṣe o. This is wonderful. Ẹ ṣe o. Àmín, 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 àmín. Èrò pọ̀ tó ń wò ó. Èèyàn 2,000 plus ní ń wò ó tán jókòó pé, ah, ọmọbìnrin ló sọ operation yìí, tọkọ rẹ̀ dẹ̀ ti kú. Gbogbo èyí tẹ́ di wọ́ọ̀dì sẹ̀ sínú, ẹ ó bí láyọ̀. Gbogbo èyí tẹ́ di wọ́ọ̀dì sẹ̀ sínú, ẹ ó bí ire. Ẹ ó sọ̀re. Gbogbo ẹni tó ń wá ọmọ tí ò tí ì bímọ, ẹ wò ó, májẹ̀mú tó pe orí ọmọ tuntun yìí wáyé, agbára tó mú ọmọ tuntun yìí wáyé, mo rán sí yín níbi tẹ́ wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá oyún, tẹ́ ń wá ọmọ, lórúkọ Jésù, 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 ẹ gba ọmọ yín. Receive your children. Nígbà tó o bá lóòbí mọ́ lóòótọ́ ní bímọ mọ́. Lọ kọ́lẹ̀. Nígbà tó bá tó ní ọmọ ti sú ẹ. Èmi nísìnyí, two dozen mo fẹ́ bí, two dozen, dozen 2. Ọmọ mélòó ní dozen 2?
24.
Ìyàwó mi kò kí ọmọ mi kó máa múra lẹ̀ àtijọ́ sọ. Ó yẹ àwọn olótún pè é bá ń wo kọ́ yẹn. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé àwọn kọ́ yẹn jọ mú. Àwọn èèyàn ṣàánú ọmọbìnrin yìí, yóò tiẹ̀ máa jẹun náà, yóò ra nǹkan ọmọ. Ọkọ ti kú, kò sọkọ mọ́. 07054900751, 07054900751. Ẹ wo obìnrin nílò rẹ̀, ó nílò rẹ̀, ó nílò rẹ̀, ó nílò rẹ̀. She needs it, she needs the help. Ẹ jẹ́ ká ṣe fún un.
20,000 naira.
Eh?
20,000 naira.
385,000, sir.
Ó jẹ́ lò Ó jẹ́ 385,000, 385,000.
385,000.
Kò ní tán.
Ọ̀kadì mọ́ bá ń lé àwọn kìnìún yẹn, mọ́ bá ń lé lé dáadáa, bẹ̀rẹ̀ kó lé mọ́ lé àwọn kìnìún yẹn. Very good, very good, very good, very good. Ẹ ṣé o. Ìwọ ṣáà máa lé alẹ́lẹ́ ńlẹ́lẹ́, máa lé àwọn kìnìún yẹn. Ìta láwà, ibi tá a kọ́kọ́ fi sí ní bó ṣe gbé dé yàrá tá a fi sí ní ara àwọn yàrá tá a kọ́ fáwọn àwọn àlejò tó bá gbọ́ wa lójijì, ara àwọn yàrá kékeré kéékèèké tá a kọ́ ná, àwọn yàrá kéékèèké tá a kọ́, a kàn fi síbẹ̀. Gbogbo àwọn yàrá yẹn ti kún ná, torí àwọn protocol gan, àwọn gan ti gbalẹ̀ gan, ti gbọ́n, wọ́n ti kún gbogbo ètò tí ẹ̀ yé wa gan. So àwa fi sí ibì kan bíbà iná. So ẹ máa pọ̀ lé 070. A ní ìṣẹ́jú 10 sí ká tó máa lọ. Ẹ bá ń ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ ti ń dìde sí ojú òní tì yín. Ẹ ṣé, ó yá, dúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Kò ní tán bẹ́ẹ̀, Ọlọ́run pọ̀pọ̀rọ̀pọ̀. Ẹ ṣé gan o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
God bless you. Ẹ má jẹ́ kí ní ojú ọmọ yẹn, aṣọ sì dàbò lójú díẹ̀díẹ̀. Ẹ bá mi tí àwa ni máa gbé ọmọ yìí lọ́wọ́ ẹ bá mi gbé wo, má gbójú ọmọ, má gbójú ọmọ.
Dojú ẹ̀.
Ẹ yẹ wá ẹhẹn, ṣẹfẹ gbé nǹkan yẹn fúnra yín. Very good. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ti dá ọmọ yín sí, ó ti dá ẹ̀yin náà sí. So I am calling on to the family husband àbí husband family, àwọn family ọkọ arábìnrin, ẹ jọ̀ọ́, ẹ dìde sí i, ẹ wá wò. Àgbàlá Gabriel ló wà, ó ti bímọ o, operation náà ṣe fún un. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wà, ọmọ wà, ìyá wà, ọmọ wà. Àrógun omi òtó, ẹ̀jẹ̀ òtó, sánlẹ́jẹ̀ òtó ni ẹ́ sánlómi òtó ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó tiẹ̀ bí láyà. Dúpẹ́, àdúpẹ́. Bóun ló wà láàyè yìí, bóun ló wà láàyè. Ẹ rí lẹ́yìn oṣù 6 nísìn, sísí bá dé, n bá gbé online lẹ́ẹ̀kan, làwọn èèyàn mi mọ̀ dùn pé daddy, èmi ni kó máa bá mi bọ̀ ní London ló mọ̀ rí ẹ̀. Àwọn gbà tára bá ṣe dáadáa, ẹ jẹ́ kó rí nǹkan jẹ ná, kó rí nǹkan tọ́jú ọmọ, fídà ọmọ, gbogbo ẹ̀, pampers, ẹ bá ràn lọ́wọ́, kò sọkọ mọ́. Káwá ló tiẹ̀ tún bí fúnra ẹ̀ sìn, ìgbà tètè bẹ̀rẹ̀ iṣẹ́ bí operation ló ṣe kójú ọgbẹ́ tó máa ń gbẹ, ó máa ń ṣe díẹ̀ o. Ẹ bá ràn lọ́wọ́, ẹ̀yin náà rí ìrànlọ́wọ́. Ta ló tún fẹ́ ràn lọ́wọ́? 07054900751. Èlò náà ti dá fún báyìí?
385,000 naira.
385,000.
Yes, sir.
Ẹ bá ń tún fún un, yóò dá fún yín lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń ṣàánú ẹ yóò ra àánú gbà. Gbogbo ẹni tó ń bùkún fún ọmọbìnrin ẹ ó dẹni ìbùkún fún. Alẹ́ yìí tẹ̀ ń wá ọmọ, ẹ gba ọmọ yín. It is well with you. Kí àwọn èèyàn pé wọ́n ṣe, kí wọ́n pé wọ́n ṣe. Jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Bíbẹ́ tí mo kò ní tán bí Ọlọ́run fọ̀pọ̀ rọ́pò o. Ẹ lọ́rìn àjò àlọ́ òde o. Ẹ ní dopọ̀ ọ̀sán gan o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n fún un ní ₦10,000 níbẹ̀.
395,000, sir.
Mi gbọ́.
395,000, sir.
Three kí ló pé bọ́ọ̀dà yìí?
395,000, sir.
Wọ́n fún ní 5,000 bíbá yìí.
4 500,000, sir.
395.
400,000.
Bọ̀dá yìí, ṣe àlàáfíà?
400,000, sir.
Ṣé àlàáfíà ni o?
Ẹ ṣé gan o. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan mà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa pè wọlé, sáńpè wọlé ń bẹ̀ yẹn, bá ń gbé call.
Ẹ ṣé gan.
Ìpè yóò ṣe máa jápè rí call gbé jáde. Ẹ máa pè orí WhatsApp, 07054900751. Call on WhatsApp jàre. Ẹ máa pè ní WhatsApp. WhatsApp ní tí máa pè ọwọ́ yìí ní WhatsApp wà á ní. Ok, receipt kan ti wọlé báyìí. God bless you.
Ẹ ṣé gan o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦3,000. Wọ́n ṣe o. God bless you.
403,000, sir.
Ẹ wọ́n ti ń pè orí WhatsApp báyìí. Hello.
403,000.
Hello, orí ètò lẹ́wà sà. Sà. ₦15,000.
418,000.
Ẹ ṣe o. Èló?
418,000.
418,000. Ẹ ṣé gan sà. God bless you.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, adúpẹ́ sà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan. Hello ma, orí ètò lẹ́wà. Hello ma. ₦10,000.
428,000.
Ẹ ṣé ma. Four ₦428,000, 428,000.
428,000.
Ẹ ṣé, mo
Ẹ ṣé mummy, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan ma o.
Ẹ ṣé, ṣàjókòó rẹ. Ẹ ṣé ma, God bless you. Ẹ ṣé gbogbo ẹ, gbogbo àwọn ọkùnrin ànírìnrìn àjò àlọ́ mọ́dé.
Àmín Jésù.
Tó bá jẹ́ pọ́pọ́ ẹ tiẹ̀ wà láyé, yóò tún sẹ́pẹ́rẹ́ díẹ̀. Ẹ kò sọ́kọ mọ́. Ńgbò tún wá lóyún lọ́kọ́ jà jùlẹ̀. Ǹdọ̀ ó lóyún lọ́kọ́ jà jùlẹ̀. Ẹlòmíràn á bó ló ṣe jẹ́ tọkọ kú tó lóyún ẹ, oyún inú oyún ló wà tọkọ jáde láyé. Trailer driver lọ́kọ̀, ó pàdé accident lójú ọ̀nà ni. Sábàbí ayé ni. Ee, lórúkọ Jésù, àní rí jàǹbá. Ìṣiṣẹ́ kan báyìí ló wà láàrin ikú àti ìyè. Ìṣiṣẹ́ wa kò ní já sí ikú.
₦20,000.
20,000.
448,000.
Wọ́n fún ní
448,000.
Wọ́n fún ní 10,000 bí.
458,000.
Mi ò gbọ́ o.
458,000.
Hello, orí ètò lẹ́wà sà. Yes sir, yes sir, yes sir.
Iṣẹ́ wọn ṣe yóò ní dìbà.
Àmín sà.
Ojúkójú ò ní pín ẹni tójú.
Pápá dádì, èrò pọ̀, èrò pọ̀ sà.
Ẹ bá kí ọlọ́mọ kú oríire o.
Yes sir, yes sir.
Ẹ jọ̀ọ́, mo send 2,000 kọ́ má.
Yes sir. Ẹ ṣé sà, ẹ ṣé sà.
460,000, sir.
Yes sir.
460,000.
Hello, orí ètò lẹ́wà mà.
Ní kí wọ́n send 5K sí àkáǹtì.
5,000 naira. Ẹ ṣé mà.
465,000, sir.
God bless you, ma. Ẹ
465,000.
Ẹnìkan náà fún wọn ní 5,000 bí báyìí.
470,000, sir.
Mi ò gbọ́.
470,000, sir.
Ẹ ṣé máa.
Ẹ ṣé gan o.
Ẹ máa pọ̀ sórí WhatsApp 07054900751, 07054900751. Èní ni wọ́n dé láti hospital, àbí ìgbà wo lẹ dé? Ṣó tí ìpẹ́tẹ́ ẹ dé gan? Ó tó wákàtí mélòó? Ẹ ṣé o, ẹ̀yin lẹ dúró tì wọ́n látọjọ́ wo?
Látọjọ́ Thursday.
Ẹ wá káwọn èèyàn rí yín. Arábìnrin tó dúró tì wọ́n rè, ara àwọn tó ń bá wa dáná fáwọn arúgbó ni. Àwọn ló ń bá wa dáná fáwọn arúgbó, àwọn ló bá wa lọ dúró tì wọ́n. Ta ló wá dáná fáwọn arúgbó ńgbà tẹ́yìn lọ?
Àwọn tájọ wá ń bíbẹ̀ ní sà.
Àwọn nọ́mbà yín dáná? Ẹ juwọ́ sáwọn èèyàn kan lẹ́yìn lẹ dúró.
Bẹ́ẹ̀ni. Èmi ni mo dúró tì wọ́n. Ẹ ṣe sà, ẹ ṣe sà, ẹ ṣe máa adúpẹ́ o.
Ẹ bá kí ni kí lẹ experience wọn lọ́hùn?
Ah, daddy, mo experience yẹn pọ̀ sà, torí nígbà tí wọ́n operate wọn tán, wọ́n wá pè mí pé ẹyọ̀kan làwọn rí nínú wọn, pé kí wọ́n á yẹ̀ wò, pé kó má di pé à ṣèbí méjì náà sọ pé wọ́n fẹ́ bí, pé ẹyọ̀kan làwọn rí, pé kó má di wàhálà. Wọn ẹ̀rù kọ́kọ́ bà mí pé mi ì lè wọnú tíátà, pé má ṣe wá wọnú ẹ tẹ́ ṣe operation fún bí mo ṣe wọ bíbẹ̀ ní.
Lẹ bá wọ bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Mo wá nà kò sí problem gbà tó ti jẹ́ pé ẹyọ̀kan náà ni.
Bẹ̀ Scan gbé méjì àbí?
Bẹ́ẹ̀ ni, ọjọ́ Thursday yẹn gangan tún jọ lọ ya scan ìsàlẹ̀ tán ní méjì ló wà nínú wọn.
Sórí ètò lẹ́wà.
Tán ní méjì ló wà nínú wọn, so ẹyọ̀kan la ṣáàrí ní inú wọn.
475,000.
So gbọ́dẹ̀ ṣe lánú wọn, ìlà àwọn ìbejì tó máa ń gan papọ̀ náà, wọ́n kọ́ la inú wọn pé bóyá méjì tó lẹ̀pọ̀ ni náà pè tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ṣe la inú wọn.
Ìyá ẹ má wọrí ẹ náà, àwọn ìgbà tó wá jí nǹkan, báwo náà ṣe fíìl?
Ah, ìgbà tán jí wọn ní Ọlọ́run àgbàlá o ṣe, torí bí a ṣe kọ́kọ́ lọ bibẹ̀ lọ́jọ́ Thursday, dókítà yẹn ní kó bí fúnra wọn, wọ́n ní ìfúnpá wọn ga. So ìgbà tẹ́mi wá gbómi lọ fún wọn, ìgbà tán check ìfúnpá wọn wò, wọ́n ní ìfúnpá wọn ti wà òkè padà.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Nígbà tí mo gbómi lọ fún wọn after gbà yẹn, kò dẹ̀ sí nǹkan kan bá ṣe ṣe operation fún wọn.
Sórí ètò wa lẹ́wà. Sórí ètò
Ọjọ́ kejì rárá, ìgbà tán ṣe fún wọn bíi 7, ìgbà tó di bíi 2 lọ́sùn, ara wọn ti ṣe.
A wà lórí ètò, a wà lórí ètò, a wà lórí
Ìgbà tó dẹ̀ di alẹ́ bíi 7 yẹn náà padà, wọ́n ní ká rọra gbórí sókè. Ìgbà tó wá dijọ́ Saturday, wọ́n náà lè jẹun, so wọ́n mu ògì, wọ́n dẹ̀ bá wọn sí plaster tó wà nínú wọn kúrò.
Hello. Sórí ètò lẹ́wà. Ẹ ṣé gan, God bless you. Arábìnrin tó dúró tí wọ́n rí látọjọ́ wo náà?
Àtọjọ́ Thursday.
Hello, sórí ètò lẹ́wà, gbèsè mi. Hello, wọ́n fún wọn ní 1,000. Ó yẹ yá.
476,000, sir. 476,000.
Wọ́n fún wọn ₦2,000.
478,000, sir.
Ẹ́.
478,000.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. ₦2,000. Ẹ ṣé sà, God bless you.
480,000.
Ẹ ṣé sà. Ẹ.
480,000.
480,000. Wọ́n fún wọn 10,000 bí o.
4 500,000.
480,000 ló pè.
490,000.
Bọ̀dá yìí ṣe o sí?
490,000.
490,000. Ó jẹ́ lò ó.
490,000, sir.
490,000. Jáde kọ́ ìkàmọ́lá. Hello, hello, yes ma, yes ma. Ìṣẹ́jú mélòó? Yes ma, yes ma. Olúwaṣẹ.
First time tí mò ń pè lélẹ́yìn.
Yes ma. Àmín, àmín.
510,000.
Èló lẹ pè mẹ́ẹ̀?
510,000.
Ah, ẹ ṣé ma. Wọ́n fún wọn 2,000 bíbá yìí. God bless you ma.
512,000.
Ẹ ṣé ma, God bless you ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello, sórí ètò lẹ́wà ma. Hello ma, hello ma. Àgbàlá Gabriel ni màá mi.
Torí mo ṣòwò kan sí 20,000.
God bless you ma. 20,000.
532,000.
Eh?
532,000.
₦532,000. 532,000. Eh? 50,000. Ah, Olúwa.
582,000.
582,000. Ẹ dúpẹ́ dáadáa, dúpẹ́ dáadáa, dúpẹ́ dáadáa.
Ẹ ṣé gan nílò ìrìn àjò àlọ́ọ̀dẹ́ o. Ẹ̀rù ó accident.
Yes, ma'am.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, ma. Ìyá.
Ẹ ṣé gan ma o.
Ìyá.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Oh, don't cry. Sorry. Ọlọ́run yóò ṣe ọkọ yín. Ọlọ́run yóò dín yín mú kalẹ̀. Ẹ ó rí àánú gbà, ṣẹ́gbọ́. It is well with you. God loves you. Ọlọ́run mọ̀ nípa àrìn àjò yín. Ó mọ̀ nípa àrìn àjò ọmọ yìí. Ó mọ̀ nípa àrìn àjò rẹ̀. Ẹ mà ṣe o. Ó jẹ́ lò ó.
582,000.
₦582,000.
Yes, sir.
Hey, mo bá yín yọ̀, arábìnrin. Ẹ yóò ra food ọmọ, yóò ra pampers lásán, pampers ọmọ lásán, Olúwa o, food ọmọ tó bá dẹ̀ tí operation bá ti jiná báyìí, àti á ti plan iṣẹ́ tí ó ṣe gan, á ti plan ẹ̀ lẹ̀, wọ́n á ti rajà lẹ̀, wọ́n á ti ó operation jiná báyìí, ó bẹ̀rẹ̀ ọjà nìyẹn. Operation jiná báyìí, ó bẹ̀rẹ̀ ọjà nu. Kò jù báà náà lọ. God bless you, lovers. Ẹ ṣé o. Ẹja tún gbọ̀n wọ́n sí, Ọlọ́run ràn wá lọ́wọ́. Mi ìfẹ́ tó wálẹ̀ kejì ẹ̀ kó ti wá láàkọ́ ẹlẹ́ẹ̀kejì rí, so ẹ kàn máa rí update pé she is doing fine. Tó pressure bá ti jiná, ọ̀rọ̀ tó bá bẹ̀rẹ̀ ọjà, á jẹ́ róhun àtọmọ pé "Hey, obìnrin mọ̀ ti bẹ̀rẹ̀ ọjà." That is what we are gonna do. Yes, ó yá, ẹ bá ń tún ṣàánú ẹ, bá ń ṣàánú ẹ, kó rà àánú gbà, kó rí àánú gbà. Ọlọ́run yóò sì ṣàánú fún yín délẹ̀. Ọ̀lọ́ yín tẹ́ ti ṣe, ẹ wò ó, ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, ibi ẹ ti mú òní gbẹ, àánú òní tán lé yín lórúkọ Jésù. Ẹ ó rọ̀wọ́ Ọlọ́run Jésù Olúwa wa. Ó kù ṣẹ́jú mélòó? Ó kù ṣẹ́jú 5 báyìí, 5. How many minutes ló wà bẹ́ẹ̀ yẹn? Àti 135 minutes báyìí.
35 minutes.
Àti 135 minutes, very good. A ní ìṣẹ́jú 5 sí i. Ẹ bá ń wo comment, ẹ bá ń wo comment, ẹ pè wọlé, àwọn yẹn ń pè wọlé. Wọ́n fún wọn 10,000 bí o.
592,000.
Mi ò gbọ́ yín o.
592,000, sir.
Five ₦592,000.
92,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
5,000 bí báyìí.
597,000.
Ẹ́?
597,000, sir.
₦597,000.
Ẹ ṣé gan sir.
Yes, sir.
God bless you. Ẹ ṣé o.
Tẹ́tí mo kò ní tó ń bẹ̀ o.
Wọ́n ti fún wọn ní ₦597,000. Ẹ ṣé o.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run yóò máa bùkún fún yín o. Ọmọ yìí ó ń dúpẹ́ o. Ọmọ tuntun jòjò, ọmọ tuntun jòjò ló kó lóun jẹ́ kó dàgbà kó tágbà dà o. Ìdídí tìrèrè tìrèrè tìdé. Ọmọ tuntun jòjò ló kó lóun jẹ́ kó dàgbà kó tágbà dà o. Tìrèdè tìrèrè tìrèdè tìrèdè tìrèdè. Níbo náà ti ráwọn bọ̀dá yìí? Níbo náà ti ráwọn kiri yìí? Níbo lẹ ti wá? Tó ń kó lólo ìyá àbúrò kú ewu rárá rárá rárá. Jésù Olúwa wa, ẹ ṣé o, àdúpẹ́ o. Wọ́n fún wọn ní ₦20,000.
612,000.
612,000. Ẹja máa lọ bá wọn. Kí ni ajẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn? Mo mọ̀ pé àwọn kan wọ́n ẹ̀ṣẹ̀ wò lálẹ́ yìí. Mò ń gbóòórùn mílíọ̀nù lára ọmọbìnrin yìí tówó rẹ̀ fi lè wọ 612, six hundred and what? Mo ti ń gbòòrùn mílíọ̀nù, mo ti ń gbòòrùn mílíọ̀nù tó rẹ̀ fi lè wọ 612. Màá jẹ́ ká ẹ mọ̀ kí iná dá fún un lálẹ́ yìí sàárọ̀ ọ̀la. Máa jí ẹ mọ̀ àbá tówó yẹn fi wọ 612, ó ti súnmọ́ mílíọ̀nù nu. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọ, ẹ káàbọ̀ o, ẹ kúrin, ẹ ní báráyé fọwọ́ tì í.
Ló bá mi nífẹ̀ẹ́ yín o.
Oh.
Ẹni fi dúdú ṣopó. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Oh.
Ẹ ṣé gan o.
Oh, sorry, sorry, oh, sorry, sorry. Ó gbàdúrà kan sí, ó ní ẹni fi dúdú ṣopó o. Ó ní ẹni fi dúdú ṣopó o. Ẹ pẹ̀lẹ́ arábìnrin. Tí ẹ lọ lọ́dà fún un.
612,000, sir.
Ẹ ló mà. Orí ètò lẹ́wà ká tó máa lọ.
Ẹ kọ́lẹ̀ sà, èmi náà ti ṣe 2,000 sà.
Màmá yìí láwọn ṣe 2,000.
614,000.
Wọ́n ti fún ọ ní ₦614,000 báyìí. Yéé, ògo ni fọlọ́hún. Ẹ ṣe máa. Mo rí comment kan sìn ẹni 20K for ìyá baby, 20K.
634,000, sir.
Wọ́n send receipt ẹ̀, 20K for ìyá baby. Ẹ mà ṣe o.
634,000.
Wọ́n ti rí 634,000. Ẹ̀ jẹ́ àwò ó rí kókó wo kó tó dòru, máa jẹ́ ẹ mọ bó ṣe lọ. Ọlọ́run, mo dúpẹ́ o, mo yìn ọ́ o pé obìnrin jókòó jókòó, obìnrin ìráàánú gbà. Ọlọ́run kó àwọn opó jágbélé náà, jágbélé kó tó máa lọ. Hello, ẹ kalẹ́ mà. Yes ma, yes ma, yes ma, yes ma. Mọ́mì, 50,000.
684,000.
Mi gbọ́. Ah, mọ́mí, ẹ mà ṣe o.
Thank you, mommy.
Ẹ ṣe mà, ₦50,000.
Thank you, mommy. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé gan.
Oh.
600
684,000. Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé. Oh, 684. Àbí ń dúró ni, àbí ń dúró ni?
2K.
Ẹ Wọ́n ní 2,000.
2K, sir. 686,000. 20K.
Mi gbọ́.
20K. 706,000.
Ah, 706,000. 10,000 ti wọlé ń bí.
716,000.
716,000. Ah, ó kulẹ̀ tí ó kulẹ̀, ẹ kulẹ̀, jẹ́ ń jókòó, jẹ́ ń jókòó, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ ń jókòó, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ ń jókòó, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ ń jókòó, ẹ jẹ́ ẹ wò, ẹ dúró, ẹ jẹ́ gbé kọ iná sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà.
6 736,000.
Sórí ètò lẹ́wà. Ẹ ra sà, ẹ kalẹ́ sà. Wọ́n ní ká fún màmá yìí ní ₦100,000. 100,000, 100,000.
36,000.
Wọ́n láwọn ju owó kan sí mi lánàá. Wọ́n náà wọ́n ní 130 lẹ́nìí. Wọ́n lé mi 30, èmi nìkan. Wọ́n sọ pé yìí tẹ̀ dúró. Ọmọlẹ́fì kìíní ẹ̀ kóra yín yẹn fún. Hallelujah. So wọ́n fún màmá yìí ní 100,000. Ó jẹ́ lò ó.
836,000.
836,000. Ah, ah, ah. Ẹ ṣé daddy, ẹ ra àánú gbà sir. Thank you, sir. We love you, sir. Ẹ ṣé o, àdúpẹ́ sir. Yes sir, yes sir, yes sir. Ah, kí wá ẹ wá ẹja kulẹ̀ dúró tí àbí ká máa lọ ni?
Ẹ já dúró, kò tí
Ṣé ká dúró ni? Ṣé ká dúró ni?
Ẹ jẹ́ kó pé one hour.
Ẹ́ Kó pé one k ní irọ́, káwọn ẹ lè wò dáadáa kó pé one bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó pé one hour.
836. Èrè lókùn tí èpè 1 million, ó kù 164. Jẹ́ ń dúró ìṣẹ́jú 5, jẹ́ ń dúró ìṣẹ́jú 5. Ó yẹ kó wọlé sí WhatsApp 07054900751. Wọ́n sọ pé láàrin ìṣẹ́jú díẹ̀ wọ́n sì dá 1 million fún. Mélòó lókùn tí èpè 1 million? 800 836,000, 836,000.
36,000.
42 minutes.
Ní 42 minutes. Ògo ni fún Jésù. Agbára wa kọ́, agbára Jésù Olúwa wa. Jẹ́ gbé kọ yìí sórí ètò lẹ́wà máa 07054900751, ₦836,000. Wo ọmọ yìí, oríire ló yàn wáyé. Orí ọlá ni, orí owó ni, ó ra àánú gbàdélẹ̀. Òkú ọ̀run kò sùn lọ́run. Àdúpẹ́. Receipt ẹnìkan ti wọlé o, receipt ẹnìkan ti wọlé o. Wọ́n fún wọn ní ₦15,000, 15,000.
851,000.
Ẹ́ẹ́.
851,000.
851,000, 851, 851. Yóò máa kú bí 150 tí èpè 1 million. Ògo ni fún Jésù, ògo ni fún Jésù. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Kì í ṣagbára o, kì í ṣepá o, kì í ṣọgbọ́n orí o, kì í ṣepá àmọ̀rọ̀ sọ o. Àánú Jésù, Ọlọ́run sì ń tì yín lẹ́yìn. Ó ti tán. Ògo ni. Irọ́ ni, jẹ́ ń gbọ́ bàbá, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́, nísùúrù, nísùúrù, nísùúrù. Wọ́n ti kọ́ tiẹ̀ lọ tún dáìnà mọ́ ìkà mọ́, mọ́ ìkà mọ́. Nàìjíríà nọ́mbà ni mọ́ ìkà ó. Nọ́mbà mi ti wọlé, pé nọ́mbà yẹn padà jẹ́ àgbọ̀bọ̀ náà ti ń pè. 851 láti wà. Ìjọ torí ọlọ́mọ sí i. Ẹnìkan send receipt ẹ̀ báyìí o, ₦20,000.
857,000.
Mi ò gbọ́ ẹ̀bọ̀dá yìí.
871,000.
Eight kíni?
71,000.
871,000 nísìn lórí ìjókòó yìí náà ni o. Ẹ á kúrò lórí ìjókòó yìí. 871,000. O àǹtí pẹ̀lẹ́, wàrà bá ń gbé òun dúpẹ́. She is emotional.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan sir, ẹ ṣé gan ma o.
Operation ló ṣe, ó ní òjò lè sọ dáadáa kọ́. Wọ́n ti pè wọlé o. Hello, sórí ètò lẹ́wà, orí ètò lẹ́wà.
Hello, Esther.
Yes ma.
Orí ètò la wà.
Yes ma.
Yeah.
Ma.
Esther Ajéwọlé láti US, 30,000.
Esther Ajẹ́wọlé láti US, 30,000 naira.
901,000.
Hey, ó jẹ́ 901,000. Ó jẹ́ nine hundred and what? 901,000.
Kí ni ó fi pé 1 million? 99. Ẹ jẹ́ sọ pé 100. Ah, jẹ́ ń wo ẹni tí ọmọ yìí, tí orí ọmọ yìí ò pèrè wá fún, tí ó kàn pè pé mo fún ọ 100 jàre, mo fún ọmọ yẹn 100, mo fún 100.
Kárí ètò.
Kò kárí ètò. Ta ni bàbá kárí ètò yìí lẹ̀? Ta ni bàbá kásẹ̀ rẹ̀ lẹ̀? Ah, ẹni yẹn dà, ẹni yẹn wà lọ́ọ̀láì o. Ẹni yẹn, gbogbo yín, gbogbo ẹ̀yin tí ẹ tọ́ bá pò tẹ́ ẹ ṣe nǹkan lónìí, àtẹ̀yìn tí ó wù yín láti ṣe, ẹ ra àánú gbà, ojú òní tì yín. How many minutes?
45 minutes.
45 minutes láwa báyìí. Mi ìfẹ́ ká tó one hour kí àwọn tó ń bọ̀ lẹ́yìn lè rí wo dáadáa. Ẹ mọ ẹ 2,000 903,000.
903,000, sir.
Ẹ 903,000.
903,000.
Ẹni ẹ máa pè wọlé sí o, ẹni ẹ máa pè wọlé sí, ẹ máa múra de call o. Mú fóònù rẹ dání dáadáa o, mú fóònù yẹn dání o, mú dání o. Ṣe ìmọ̀ tá máa tí ẹ̀mọ̀ tá máa fẹ́ lọ score, tá máa sọ pé tá máa ní is going, is going, is going, is going, is going. Jésù lọ. ₦4,000 kan wọlé.
907,000, sir.
Hello ma, àlàáfíà fún yín o. Hello ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma.
Èmi náà send 4,000 sínú account. Ẹ má bínú pé kéré o.
God bless you ma. Okay, bẹ́ẹ̀ ni ma. God bless you. Àti rí, God bless you ma. Ẹ rí àánú gbà. Àwọn onímọ̀ pé lẹ́ẹ̀kan. Ó jẹ́ lò ó.
907,000.
907, 907,000. Okay lo, ẹni ẹ fẹ́ pè wọlé is going, is going, is going. Ẹ má go 07054. A gbọ́dọ̀ de rúbì ẹ.
Máa pàdé wọn kó ₦1 million, 3,000 wá send.
Èló lẹ pé?
3,000 wá send.
Ẹ kò kéye 3,000 90 90 ní òbí pé bẹ́ẹ̀ àwọn náà fi three kún.
910,000.
Àwọn fi three kún, jẹ́ 910. Yóò dà fún yín bọ̀dá. God bless you. Ẹ Mi gbọ́.
930,000. 930,000.
Ẹ fún bọ̀dá yẹn l'account. Èló ló pé?
930.
20, ó jẹ́ 930,000.
Yes, sir.
Ok, ló kù 70,000. Àní ajẹ́pọ̀ orí ọmọ yìí ti pé mílíọ̀nù wáyé. Ọmọ yìí, inú mílíọ̀nù ló ti mọ̀ yí. Kò jù bẹ́ẹ̀ lọ, inú mílíọ̀nù ló ti mọ̀. Ẹ jáwọ́ receipt tó wọlé yìí. ₦2,000 kan ti wọlé.
932,000, sir.
Ẹ̀hẹ́n. Ọ̀, ó ń dúpẹ́. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé, God bless you, God bless you. Ókè ló, ókè ló, ókè ló, ókè ló. Dáàdi ayọ̀, God bless ẹ. Èló ló pé báyìí?
935,000.
935,000. Ah, bí eré, bí eré, bí eré, bí àwàdà, mò ń wọnú ògo Jésù lọ́wọ́. Orí ètò lẹ́wà. 5,000 kan ti wọlé o.
940,000, sir.
Ẹ́.
940,000.
Hello sir, orí ètò lẹ́wà. 1,000 kan ti wọlé.
941,000.
Hello sir. Ẹ pètò, a bá ti parí ètò, àwà lórí ètò. Ó jẹ́ lò.
941,000, sir.
941,000. Ó wá ń kèlò. Ó kù 59,000. Ta ló lóore tí ó pè wọlé yẹn? Ta ní pè wọlé? Àti wà how many minutes? Oh.
48.
48 minutes, 48 minutes. Mi ìfẹ́ ká tó one hour, mi ìfẹ́ ká tó one hour. Tí life bá ti gùn jù, èmi gan tí máa wo nǹkan tó bá ti gùn jù, mí ní interest láti wò. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Story obìnrin wa very emotional. Ẹ ti send ẹ. Ẹ ṣé sir, God bless you, the Lord bless you. Owó wọn jẹ́ lò ó.
941,000.
₦941,000, ₦941,000, ₦941,000, ₦941,000, ₦941,000.
941,000 naira. 941,000 naira. 941,000 naira. 941,000 naira. 941,000 naira. 941,000 naira. 941,000 naira.
Gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe yìí àtẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, ilẹ̀kùn àánú òṣì fún yín.
Àmín Jésù.
Máa ń gbé kọ́ 07054900751. Yóò pè é, yóò àti gbóòórùn millions already, àti gbóòórùn ẹ̀. So Ọlọ́run ti ṣe, àti gbóòórùn ẹ̀. Receipt kan ti wọlé o, receipt kan ti wọlé o. Ó ń load lọ́wọ́.
₦10,000.
951,000.
Mi ò gbọ́.
951,000, sir.
₦951,000. Receipt kan náà tuntun wọlé o, ₦2,000.
953,000, sir.
Ẹ́?
953,000.
953,000.
Yes, sir.
Ọlọ́run mọ, ó mọ ṣe ẹ̀ ṣe, ó mọ ṣe ẹ̀ ṣe. Ẹ jẹ́ àgbélé. Hello, sórí ètò lẹ́wà. Yes ma, yes ma.
I send the 10,000 sí wọn.
₦10,000. God bless you, ma.
963,000.
Ẹ́?
963,000.
963, nine, ẹ ṣe ma, 963,000, 963,000. Tí o fi kó 1 million, ó kèlò náà? 37,000.
Ẹnìkan kọ́ mi, ó comment pé I will complete the money.
Kò yé mi, kò yé mi. Ẹ wá message mi ní WhatsApp, ẹ wá message mi, àmọ́ tẹfẹ́ complete. Mo mọ̀ pé ní èmi ìmọ̀ ẹ tó mi ìmọ̀ ẹ ta ló dé, kí lórúkọ ẹni ẹ? Mr. Mi wo máa yẹn fọ́ ni gan, máa yẹn fọ́ ni gan.
50K.
Ẹ kí ló pé?
50K.
Ní sùúrù, receipt kan rush wọlé báyìí. Ṣé wọ́n kọ 50,000 bẹ́ẹ̀? 50, ṣé 5,000?
1,013,000.
Mi gbọ́, 50,000, 50,000, ó jẹ́ lò.
1,013,000.
1,030,000, 1,000 bí by one. Mi gbọ́, èlò?
5,000.
1,018,000.
10,000 bí báyìí.
1,028,000.
30,000 bí báyìí. Olúwa iye, Olúwa iye, wọ́n lẹ́nu sí one point 1,058,000.
58,000, sir.
Ọ̀ ó wo ó wo wo, ó bà mí.
Ó shock mi bákan.
Wo, ẹ wo, ní mò ń bọ̀ ní àdúrà téèyàn bá gbà nù rora àti èpè téèyàn bá ṣẹ́ nù rora, ó máa ń ṣẹ. Ara ń ro arábìnrin lọ́wọ́, ẹ jẹ́ ó gbàdúrà fáwọn èèyàn. Ara ń ro lọ́wọ́, ó yá, gbàdúrà bọ́ọ̀lù ń bá ṣe rán ọ, gbàdúrà.
Gbogbo èyí tẹ́ ṣàánú mi, Ọlọ́run ó ṣàánú yín o.
Àmín.
Ìyàtọ̀ yóò ní forí sọ́pọ̀ o. Ibi tẹ́ tí mo kò ní tó bẹ́ẹ̀. Ibi tẹ́ tí mo wọ yìí, orísun bùkún yìí kò ní gbẹ. Ọlọ́run, ibi tẹ́ tí mo ẹ ibi tẹ́ tí mo, Ọlọ́run fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Èyí tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ daddy mọ́ mi lára. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o. Ẹ ṣé lọ́tọ̀, ẹ ṣé lọ́sí o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Daddy, you are lifted up.
Above other God, gẹ́gẹ́dẹ́ gẹ́gẹ́dẹ́ wálé. Above other God.
Jésù Olúwa wa, mo kúnlẹ̀ síwájú orí ọ̀fẹ́ Kristi, mo gbàdúrà fún gbogbo ènìyàn, ẹ ò ní tọrọ jẹ.
Àmín Jésù.
Ẹ ò ní tọrọ mu. Irú ìṣẹ̀lẹ̀ báyìí tó mú kí ọkọ rìnrìn àjò tí ò dé, mi ò fi yọ wọn, àfi ń gbórúkọ Ọlọ́run ga ni, kò ní í ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni.
Àmín Jésù.
Gbogbo ìrìn àjò tẹ bá rìn láyé, ẹ ò ní bá ewu pàdé.
Àmín Jésù.
Obìnrin yìí, Ọlọ́run yóò ṣàánú ẹ̀ dílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run yóò tọ́jú ọmọ rẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run yóò tọ́jú òun gangan. Ọlọ́run yóò dá lọ́lá. Ọlọ́run ó ṣàánú fún un. Gbogbo ẹ̀yin tẹ́ wá dìde, tẹ́ dìde, tẹ́ dìde, tẹ́ dìde, ọ̀run dìde sí yín.
Àmín Jésù.
Ẹ ò ní ṣaláìní, ẹ ó bá àánú pàdé, ẹ ó rí orí Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. I want to sincerely appreciate you. I want to, mi mọ tí n bá sọ, mi mọ tí n bá sọ wẹ́, a máa kí n pé ẹ ṣé náà ni, torí ó màá kàn jókòó, màá rò ó pé everyday millions of naira. Ọlọ́run, àwọn wo ló ń lò yìí? Ọlọ́run ní kí n mọ̀ wádìí ẹ̀, ó ní kí n mọ̀ tu wò, ó ní àṣírí òun ni. Ó dà, àpótí yín ló wà ní gbẹ, ẹ ó máa rí àánú gbà, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù lọ wa. Kọ́ọ̀kan máa wọlé sórí ètò lẹ́wà máa.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Yes ma.
Máa fún.
Màá fún ìyá ọlọ́mọ ní 50,000.
50,000. Ó jẹ́ lọ.
1.108, sir.
1.1 million. 1,100,000. 1.1 million. Ọmọ yìí, you are a millionaire. You are a millionaire. Màámi, ẹ máa ṣe o, ẹ ṣe o. Ah, ẹ wò, ẹ ṣe o. Ah, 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 ẹ wò, ẹ ṣe.
Ọgbà tó fi.